Check me out.
Cynthia.
Ó lè tó yẹn.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ọmọ òṣèré fún mi gbàgbé orúkọ àǹtí Táyé.
Ẹ jọ, kí ló ń ṣe ẹ gangan? Kí ló kọlù ẹ tí ò kàn lèèyàn kankan rí?
Ẹ̀kọ́ ti fojú mú wọn.
Ọ̀nà ńlá ni mo béèrè.
Ah, ẹ ṣe kò gẹ́ ẹ lọ́nà ni.
Ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí, ilé ò kí ń jìnnà.
Kúrọ́ lálábàákú ẹ̀wà èmi àti ẹ̀. Kásà.
Àgàgà ẹni tó bá ní ohun téèyàn ń fẹ́.
Ọmọ ẹkún ṣe faniwúrà, ìyálòdì Ìbàdàn.
Àbí kí ni kò fi sọ fún ẹ? Ṣé China ló ń sọ ni? Wọ́n ní mi ò sí ilé.
Mo ṣẹ̀ṣẹ̀ gbá sí ni pé ẹranko pátápátá ni ẹ, o kò dáwọ́ èèyàn bóra ni.
Àmọ́ èmi kàn mọ̀ pé ó lọ́wọ́ ayé nú.
Ah, ṣó nígbà tí Màlá bá ṣeré tán kí n tó wọ patí ni?
Ọmọ tó jẹ́ kó lọ yẹn, ó wé sọmọ yẹn mọ́ mi lọ́wọ́. Ọmọ kó mo ti fọmọ yẹn.
Bẹ́ẹ̀ni sọ̀jàre, gbogbo ẹnu ẹ̀gan ló ń bù bí èrí ó já wéré rí.
Kò yé mi o.
Ẹran kí lẹ fẹ́ jẹ tẹ́ ẹ̀ jẹ rí?
Ṣàlàyé bọ́lẹ̀ ń bẹ́ o.
Mo ṣe ìdílé lẹ́yìn.
Àwọn bíbí má jẹ́ kí n lọ, jẹ́ kí n lè wọlé, jẹ́ ká kó.
Má ṣe o.
Kò tí ì rẹ̀ mí, kò kí ń rẹ̀ mí.
Ó ti rẹ̀ mí. Olómi lèmi, olómi ló ń rẹ̀ ẹ́.
Ẹranko ní o kò dáwọ́ èèyàn bóra ní o.
Láyé láyé ẹ̀ má sọ bẹ́ẹ̀.
Tó bá ń kú gbogbo wèrè yìí, má ṣe dọ́dọ̀ mi o. Nítorí ìkòkò ní gbomi, kó gbẹ̀yìn, kó tún wá gbà ṣanṣan. Kòkò bá gbomi tí ò bá gbẹ̀yìn tí ò bá ṣanṣan, á jẹ́ kó fẹ́ gbẹ̀mí ẹ̀ ni.
Lọ́pọ̀ lẹ́nu yín. Tí mo rò pé alákọ̀wé.
Ṣìkẹ́ ló ti kálá jù.
Kò ṣá lè jẹ́ nǹkan tí kò lè jẹ́ nǹkan tí mo kò lè jẹ́ nǹkan tí mo rò.
Èèyàn kan máa para wọn nínú ẹ̀mí àti ẹ nígbà kó kú àbí kó pa mí.